My beautiful and amazing people, hey, hey, no be small thing o. Still on this justice for Mohbad, no justice, no peace. As I dey tell una right about now, Iyatunde, Karimo sister, Wunmi sister wey una know, she don fall out o. She don come out drop message for Karimo. My people, I no go lie una, according to online in-laws, say Mohbad made a very big mistake to have married into this kind of family. Wey make me come dey pray hard for my children and children unborn. Dey pray for my brothers and sisters out there. Say make God no ever allow us marry into this kind family. Because omo, this family, they no get singular shame, not to talk of plural, the Adebanjos. See the way they dey come out, come dey disgrace their family outside without no shame. My people, Iyatunde really said a lot of things inside this very audio wey una wan hear so. But one thing wey I wan tell Karimo for sure be say, if she is saying the truth and on the right track, the Lord God will lead her. The Lord God will protect her. The Lord God will not put her to shame. She will sure deliver the work wey Mohbad send her to deliver. And God no go allow their evil hands to touch her. May God touch her heart to reveal everything wey she know pertaining wetin kpai Mohbad, because na wetin everybody sit down dey wait for be that. And I dey very, very sure say very, very soon the truth will be out. No matter how they cover it, it can never be covered, because e dey like smoke. You can't cover smoke for a very long time. Mohbad is a light. Ireoluwa Emmanuel Promise Aloba. And as such, he is sure going to get this justice, no matter how long it takes, by the special grace of God. Guys, make I allow una make una hear the message wey Iyatunde send for Karimo. This is so very shocking, how family can be this mean. Chai, my people, na wow. Make I no take much of una time, make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Case. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To our returning subscribers, may God continue to dey bless una, replenish una pockets, guide and protect una for always supporting this brand. Let's go there, guys.
Ẹ máa wá gbà mí kẹ́, ẹ máa kéde gbà mí.
Gbogbo sọ́fánẹ́sì ní látọwọ́ mo sì ń rò, ìwọ ni mò ń sọ fún direct. Torí tó ibùkún wá fẹ́ ṣe, tó bá fẹ́ ṣẹ̀sìn títí, tó bá fẹ́ ṣe ẹ̀sìn, tí bá nà sọ́dọ̀ Akeem, ó ti lọ. Ayé ẹ̀ ti bàjẹ́, wọ́n lórí burúkú tó ròónú, ọlọ́fọlọ́pàá mú ọkọ ẹ̀, olóṣì. Ayé ẹ̀ ti bàjẹ́. Ṣé o mọ̀ pé Akeem ń tẹ́ ẹ ni? Ah, títí o máa tó ṣe ẹ̀sìn. Ṣé bó lọ ó bọ̀? Ó ní Akeem dún ẹ̀dùn bí dùn yà, ó dún ẹ̀ ń dún ẹ̀sìn, ó dún ẹ̀ bí aláṣẹ́wó.
Yéè!
Ó sá padà, ó sá padà wá bá wa.
Yéè!
Olórí burúkú. Báwo lè rí yàn bá wa? Kò síyàn tó lọ sábà. Torí olórí burúkú ẹnu gbogbo ẹ̀ láwò. Tó post táwa ẹ̀gbọ́n ẹ̀mí ìtẹ̀mọ́ bí yẹn ṣe mú ẹ̀ṣẹ̀ rí pé yẹn náà kọlà. Tí this love, tí Bukky Jesse tó post ọmọ ọlọ́mọ. Ìwọ náà ló jẹ́ ká rí gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ náà ni Bukky Jesse sọ pé ìwọ ló mú páàsì tá à ń wálẹ̀, àkú mọ́ tá à ń wá, ìwọ ló máa ń rojọ́ tá à ń wá, ìwọ ló ń sọ gbogbo ẹ̀. Mo ti rí tá à ń wá lórí ọ̀dọ̀ Bukky Jesse. Gbogbo ẹ̀ ló ti sọ pátá, ọdún gbogbo ẹ̀ mo ti mọ̀. Bí wàá ti tá a wá gbogbo ẹ̀. Ọmọ tí kò sọ fún mi nígbà tó wáyé olórí burúkú ààrẹ pé òní kí àmì lọ na ìyá kí ló ti ń pè ìyá Akíìmù nínú ọjà. Ọmọ tí kò sọ fún mi tí màá tiẹ̀ lọ sọ́dọ̀ àbẹ́òkúta. Nígbà yẹn ló ń sọ fún pé gidi èèyàn kan tó ń wẹ̀ lóbò ní ṣọ́ọ̀ṣì, pọ́lọ́pàá gbé ẹ lẹ̀ tí àmì mo dì í mú. Tó bá fẹ́ ṣorí burúkú, mo yìí nífẹ̀ẹ́, mo yìí bẹ́ẹ̀ rò pé à, ẹ̀jẹ̀ làǹtí mi dàdí ẹ lórí àǹtí mi sọ́fà
But in voice, she and Wunmi resemble well well.
Tí bá nà sọ́dà kí wà ní ilé ẹ̀ mọ́jú.
Cindy, You dey feel that voice?
Ẹ, gbogbo wọn lọ mọ rí pé.
Gbogbo wọn lọ mọ rí pé, yeah.
Ẹ, èmi náà ń rò pé àwọn torí voice wọn jọra.
Ọkọ ní ẹ̀ òun gùn gàlégàlé, òun gùn gàlégàlé, òun wọ́ ọkọ ẹ nígbà tí òun sọ̀rọ̀ fún ọkọ ẹ níyàwó. Kí ni ẹ títí? Kí ni ẹ?
Tọ́lọ́run bá ń gbà fún ẹ, má dúpẹ́ pọ́lọ́run ń gbà fún ẹ o. Tó o bá rí ẹ tí sọ́mọ rẹ lòmíì, olórí burúkú olóṣì. Mi kàn lè gbàdúrà kúkú nítorí mi ìgbàdúrà kẹ̀gbọ́n mi fojú sunkún ọmọ bọ́. Tó bá ro kúrò wù mí títí wàá kú, tó bá ro kúrò Jùmọ̀kẹ́ ẹ̀gbọ́n mi títí wàá kú. Ṣùgbọ́n tó ro kúrò wù mí, tó ro kúrò Jùmọ̀kẹ́, èmi tí mo bẹ́ẹ̀ sọ èyí, tó bá ro kúrò mi, ò ní kú, ṣùgbọ́n máa ṣẹ̀ sí yẹn kó tó kú. Gbogbo nǹkan tó ṣe yìí, gbogbo ẹ̀sìn tó fi Jùmọ̀kẹ́ ṣe ọmọ Ìyábọ̀, ah, títí ó máa ṣẹ̀sìn. Jùmọ̀kẹ́ làkọ́ bí èmi làbí gbẹ̀yìn, ó máa ṣẹ̀sìn. Ẹ̀sìn tó fi ìyá ẹ̀ ṣe yìí, kò sí ẹni tó fi ẹ̀gbọ́n mi ṣe irú ẹ̀sìn bẹ́ẹ̀. Ìwọ fi ẹ̀gbọ́n mi ṣe ẹ̀sìn, olórí burúkú, nítorí ikú Mohbad ó fi disgrace ẹ̀gbọ́n mi. Títí ayé á disgrace, ọ̀run á disgrace yẹ. Wàá ṣẹ̀sìn, ṣùgbọ́n ò ní kú o. Títí ikú ò ní pa ẹ́, olórí burúkú olóṣì. Ìwọ wá fa bàbá ẹ̀ mọ́ra, ó ní láyé ẹ̀ ó rí ìfẹ́ rí orí ìfẹ́ lẹ́ni tó lọ sọ́dọ̀ bàbá ẹ̀, ó fún wọn ní dọ́là. Ìwọ àti bàbá ẹ̀jọ́ tó bọ ẹjọ́ jẹun. Bàbá tó ń gbé ṣépè tó ní olórí burúkú bàbá, bàbá tó ní fẹ́fẹ́ àdá gé ẹ lọ́rùn, ó láwọn àbúrò ẹ̀ ló wá ń pọ́n ẹlé, ló ń pọ́n ẹlé. Àwọn àbúrò tó ní wọn rí tiẹ̀, wọn rí ẹ̀rọ. Olórí burúkú ẹlẹ́sìn olóṣì. Wọ́n wá lè yá kí mu dànù, olórí burúkú. Ọmọ àlèwọ̀ náà dànù, ọmọ ẹ, àwọn ọmọ ẹ méjèèjì wọ́n á lé ẹ dànù.
Ok.
Olùsí wọn ti lọ ṣèké fún wọn, ti ní wọn ní ìyá Túndé wà lọ́dọ̀ wa. Olórí burúkú tàbí mọ́tòrì tí ẹ.
Kí ló ṣẹlẹ̀?
We talk am now.
Yẹn ló fẹ́ ba yí ẹ jẹ́. Ó mọ nǹkan tí Liam tó wọ́ọ̀tì yẹn ló fẹ́ ba yí ẹ jẹ́. Wọ́n ló ṣì búkú jáde fún èmi, mi kò jáde fún ẹ. Tí bá jáde fún ẹ, bìlí kò ti kúrò ní ọkọ ẹ lẹ́nìí. Kò dẹ̀ kun ẹ̀mí, kò sẹ́ni tó mọ̀ mí, kò sẹ́ni tó mọ̀ mí o. Gbàgbé, kò sẹ́ni tó mọ̀ mí rárá rárá. Ìwọ ló ń fọ́, ìwọ ló bọ́ sórí line tó fi ikú Mohbad tó fi ń lókìkí, because kò sẹ́ni tó mọ̀ ẹ́ tẹ́lẹ̀. Pọ̀ mọ́ àtẹ̀já lórí ẹ̀ tó máa ń post. Bọ́ ikú Mohbad ti fi lókìkí, ó ti gbé pè, because gbogbo àwọn abiyẹmọ òtítọ́ wọ́n ti ṣépè fún ẹ. Ìwọ wá ń bẹ bàbá Mohbad lẹ́yìn tó ti ṣẹ̀ sí bàbá Mohbad. Ó mọ èkó tó ti forí ẹ̀rẹ̀ ìgbà lókè lẹ́nu.
Tí kò ń ṣe bí lọ́n ti sọ pé 300 lọ́ fẹ́ fi ṣẹ́ oyún ẹ̀ ń gbà yẹn, páwọn làwọn bá bẹ̀bẹ̀.
Kò sẹ́ni tó mọ̀ ẹ̀mí bẹ́ẹ̀ sọ wọn kí mi náà ra forí mi pa wọn gbà tó fẹ́ gbé.
Ó pọ̀ rẹpẹtẹ ní tiẹ̀ mọ̀, ó tó bí 1 million.
Ìwọ náà mọ̀, olórí burúkú òkú wà lamẹ́ríkà, nọ́tì náà tí ò mọ̀ àti gbàṣírí wọn ní lọ ń gbé lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ní ò lọ gbalé o, ò lọ gbalé. Mo wá ń wo bẹ́ẹ̀ sórí àkímọ̀ àfihàn yẹn jẹ́ láìpẹ́, kò ní jùlọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ nítorí ọlọ́gbọ́n
Kí ló ń ṣe wọ̀? Ah.
Ọkọ ló fẹ́. Ìwọ lolórí burúkú olóṣì, ọlọ́gbọ́n ọkọ tó ní ọpọlọ burúkú, tó ní Ọpọlọ bẹ́ẹ̀ lò ní.
Kò lọ́pọlọ mọ́ o. Kò lọ́pọlọ mọ́ o.
Wọ́n ní ọkọ dání ọkọ rú.
Ìyẹn fẹ́ lè lọ ni, ó lọ́pọlọ. Ẹ̀yin Pinky Ọlọ́run.
Olórí burúkú títí jáde fún mi, máa jáde fún ẹ.
Ló bá gẹ̀ẹ́sà, ó yá, buffet túlẹ̀.
Ẹ jọ.
Túlẹ̀.
Grandma.
Túlẹ̀.
Tẹ́yìn ní nọ́mbà Yàtúndé ni.
Ẹ ah ah, mi ní nọ́mbà Yàtúndé.
Àwa ti sọ tẹ́lẹ̀ wípé owó Liam ló wọ Kàrímọ́ lójú.
Same way Same way táwọn náà lọ ń post ẹni ẹlẹ́ni tí wọ́n mọ̀ rí, tí wọ́n mọ̀, tó dẹ̀ mọ̀ tòótọ́ tó parọ́, same way náà làwa náà ní audio. Liars, you go shock you.
We gonna squeeze you. Your blood is gonna dry.
Wo, màá fún ẹ wàá Torí pé sì àwọn èèyàn bẹ́ẹ̀ mọ̀ mọ́lẹ̀, ẹni tó post wọn ti ẹ̀ mọ̀ yẹ́ ẹ̀ ọlọ́wọ̀n bá ń gbọ́ kò jẹ́ tó mọ̀ rí.
Your blood is gonna dry.
Nǹkan tó dùn mí lọ́rọ̀ ẹ̀ nìyẹn. So torí wọ́n ti káwé Jẹ́ ká jọ máa ka scores lọ, jẹ́ ká jọ máa ó tí pínkì ẹ̀ tí débi tán nìyẹn máa ń fi nǹkan sídìí dóbò dó ọkọ ẹ̀ o.
Your blood is gonna dry.
Ah!
Iṣẹ́ tó ti ṣe ní Nàìjíríà tí ò ṣiṣẹ́ tó fi wá ń dó ọkọ ẹ̀.
A lè kó gbogbo A lè kó gbogbo irin sínú, a gbọ́dọ̀ máa save ẹ̀. Tá a bá lọ da gbogbo ẹ̀ sílẹ̀, kò ní ṣètà máa lò.
Before I no wan talk, mo ní kí n dákẹ́, kí n rọra máa wò ó, ká rọra máa ṣẹ̀ fún wa díẹ̀díẹ̀.
Ó pọ̀. Tá bá gbọ́ ó yan spia, ó pọ̀ yẹ́yẹ́.
Ó wá ní ìwọ ń sọ̀rọ̀.
Ó pọ̀ yẹ́yẹ́ yẹ́yẹ́.
Díkẹ́, hold on, liars. Ibi táwa ti èmi ò mọ̀ bóyá wà mo ẹ mọ̀ pé bí ṣe ń sọ láti bẹ̀rẹ̀ ni, bóyá wà àti Pinky jọ sọ nǹkan mi o bọ̀. Ibi tí èmi ti sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká lọ fún ìyá Mohbad gbẹ, jẹ́ ká, mo fẹ́ kó gbé jáde, mo fẹ́ gbé jáde, because ìgbà tẹ́mi máa ń bẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú Pinky, èmi ò gbọ́ bí tí Pinky ti sọ bọ̀. Ó mọ̀ pé gbà mí ẹ máa ń ṣe meeting mi lẹ́yìn mi bí kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ kẹjọ lọ Òótọ́ ẹ jẹ́ ká máa là á, ó ti débi tá a máa là á sì kó lórí dorí ẹ̀.
Wèrè wèrè lélẹ̀. Ní kó gbé jáde.
Bóyá gbà ẹ lẹ́jọ́ sọ me, I no get time, you know me. I no get time.
Wípé mo fẹ́ bẹ́ẹ̀ fún ìyá Mohbad, olórí ibú. Ọ̀rọ̀ ìyá Mohbad kan ló dá wàhálà lẹ̀.
So, ó gbé síta. Ah.
Ẹ́
Tó gbé síta o.
Ṣé kó sọ̀rọ̀ bò ìyá Mohbad ló dá wàhálà lẹ̀.
Ó ṣàfẹ́ kú, ó fẹ́ ju ọ̀rẹ́ ẹ̀ sábẹ́ mọ́tò kan wà á pa.
Kò lè rí mi jù síbẹ̀, kò possible.
Láìsẹ̀.
Orí mi le gan.
Torí pé mo ti cast ẹ̀ wá, ó wá lọ picture tó lọ fún wọn yẹn, èmi pẹ̀lú ẹ̀ lájọ ń sọ̀rọ̀ tí mo sọ pé à, ẹni yìí ló help ọmọ mi, òun rèé. Mo dẹ̀ fi picture, ó dẹ̀ mú un gbé gbà, ó lọ ń gbé fún wọn pé òun pásítọ̀ láì mọ̀ pé ìwọ ló pásítọ̀.
Wọ́n ní Canadian loud wà o.
Ó yà ẹ́ ti wà níwájú mi alẹ́ yà á ní sùn.
Canadian loud wà o.
Tẹ́ bá ń gbọ́ ẹ̀ ní sùn lálẹ́ yìí, a máa fọ́ ọ máa pé ká yẹ̀yẹ́ ara wa. Divorce lèmi torọ́kọ.